Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Eléyìí tí a tún mú wá fún yín, òun náà ni ọ̀rọ̀ tó ń lọ nípa yíyan Aláàfin tuntun, Aláàfin tìlú Ọ̀yọ́. Tí ẹ bá ń fọ́lò wa ní orí ìkànnì yìí, Otasansan TV, oríṣiríṣi ìròyìn àti ọ̀rọ̀ òun náà ni a ti mú wá fún yín lórí ètò bí yíyan Aláàfin tuntun tìlú Ọ̀yọ́ bí ó ṣe ń lọ láti ọwọ́ àwọn ìgbìmọ̀ afọbajẹ tìlú Ọ̀yọ́ tí a tún mọ̀ sí Ọ̀yọ́mèsì. A ti mú wá fún yín. Eléyìí tí a sọ gbẹ̀yìn, òun náà ni bí àwọn afọbajẹ bí wọ́n ṣe fi orúkọ àwọn 10 síta gẹ́gẹ́ bí àwọn tí ó perégedé nínú àwọn tí wọ́n ṣe ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún nínú àwọn tí wọ́n forúkọ sílẹ̀ láti di Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun. Ṣùgbọ́n eléyìí tí a tún wá mú wá fún yín báyìí, òun náà ni ìròyìn nípa àwọn ìdílé mẹ́sàn-án míì tí wọ́n ń forí jánú wípé àwọn náà lẹ́tọ̀ọ́ sí ipò Aláàfin, ọba Aláàfin tìlú Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí àwọn ìdílé mẹ́sàn-án yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún àwọn oníròyìn láti ẹnu ẹni tó jẹ́ olórí tí wọ́n fi pé kó máa léwájú àwọn ìdílé mẹ́sàn-án yòókù yìí, gẹ́gẹ́ bí ó ṣe sọ, ìyẹn olóyè Adélabú. Wọ́n ní ó ti pẹ́ tí ìdílé yìí tí wọ́n ti ń jaran kàn láti jẹ́ pé kí àwọn náà kàn wà nínú ìdílé tí yóò mọ pìsẹ́ǹtì ọmọye gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun. Wọ́n ní àwọn ìdílé méjì tí wọ́n ń pìsẹ́ǹtì ọmọye látìgbà yìí wípé ìyànjẹ ńlá òun ni wọ́n ń ṣe fún àwọn ìdílé mẹ́sàn-án yòókù. Wọ́n tọ́ka àwọn ìdílé méjì tí wọ́n ti ń pìsẹ́ǹtì ọmọye gẹ́gẹ́ bí ẹni tí yóò jẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun, ẹ̀yẹn ìdílé Alówólódù. Tẹ́ bá dé gbàgbé, ìdílé Alówólódù yìí ó ní ìdílé ọba Lámìdí Adéyẹmí Ọláyíwọlá Àtàndá Adéyẹmí kẹta tó gbéṣẹ̀, ìdílé Alówólódù òun ló ti wá. Wọ́n ní ṣáájú kí ọba Lámìdí Àtàndá Ọláyíwọlá Adéyẹmí kẹta Aláàfin tìlú Ọ̀yọ́ kó tó di pé bọ́ sórí àpèrè, wípé ọba tó jẹ kó tó di pé ọba Lámìdí bọ́ sórí àpèrè, wípé ìdílé Agùnlóyè pé ni ó ti wá. Wọ́n ní lẹ́yìn tó sì yẹ pé tọ́tọ́ òun náà ní pé ọba míì, Aláàfin míì tuntun tó bá fẹ́ jẹ, wípé láti ìdílé ọ̀kan nínú àwọn ìdílé mẹ́sàn-án yìí pé ni ó yẹ kí àwọn afọbajẹ tìlú Ọ̀yọ́, ìyẹn àwọn Ọ̀yọ́mèsì, pé ló yẹ kí wọ́n ti mú ọmọye tí ó jẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun. Wọ́n wá ní kí eléyìí kó lè bá a rọrùn, kó lè bá a ṣeé ṣe, wípé ló jẹ́ kí àwọn ìdílé mẹ́sàn-án yìí ó jẹ́ kí wọ́n parapọ̀, kí wọ́n sì fìmọ̀ ṣọ̀kan láti pìsẹ́ǹtì ọmọye kan ṣoṣo tí ó jẹ́ láti ìdílé àwọn mẹ́sẹ̀ẹ̀sán yìí. Nígbà tí wọ́n bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Ìbàdàn, wọ́n ní àwọn rọ àwọn ìgbìmọ̀ afọbajẹ tìlú Ọ̀yọ́, ìyẹn àwọn Ọ̀yọ́mèsì, léyìí tí olóyè àgbà Basọ̀run tìlú Ọ̀yọ́, pé kí wọ́n dákun, kí wọ́n jọ̀ọ́, kí wọ́n rí i pé àwọn lo ìlànà, kí wọ́n sì tọ́, kí wọ́n sì gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ láti yan ọmọye tí yóò máa jẹ́ Aláàfin tuntun tìlú Ọ̀yọ́. Wípé tó sì dáa jù, pé ń tó tọ́, ń tó sì yẹ, òní pé kó jẹ́ pé gbogbo ẹni tí ẹni yòówù tí wọ́n bá mú kó jẹ́ láti ìdílé àwọn mẹ́sẹ̀ẹ̀sán yìí, ìyẹn ìdílé tí wọ́n forí jánú yìí. Ṣùgbọ́n ṣáájú àkókò yìí, ó ní àwọn afọbajẹ tìlú Ọ̀yọ́, ó ní wọ́n ti fi orúkọ àwọn 10 tí wọ́n perégedé nínú ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún àwọn 85 candidates tí wọ́n ṣe interview fún, tó sì jẹ́ pé wọ́n ní àwọn orúkọ 10 yìí pé ni wọ́n mú lọ sí ìdífá láti lọ bi Ifá léèrè láti yàn fún wọn ẹni tí yóò jẹ́ Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun. Ohun tí ó wá rújú tí a ti mọ̀ ò ní pé a mọ̀ bóyá nínú àwọn orúkọ 10 yìí, bóyá ìdílé àwọn mẹ́sàn-án yìí, bóyá wọ́n wà lára àwọn orúkọ 10 tí àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n fi síta yìí, bóyá wọn ò sí níbẹ̀, àwọn ò mọ̀. Ṣùgbọ́n àwọn ìdílé mẹ́sàn-án yìí wọ́n ṣàtẹnumọ́, wọ́n sì dúró lórí ẹsẹ̀ wọn yìí pé àníṣe àwọn náà lẹ́tọ̀ọ́ láti jẹ Aláàfin tìlú Ọ̀yọ́, wípé tó sì dáa jù tí àwọn Ọ̀yọ́mèsì tí wọ́n bá ṣe ń tọ́ dáa, tí wọ́n bá sì ṣe ń tọ́ tọ́, òní pé kó jẹ́ pé láti ìdílé mẹ́sẹ̀ẹ̀sán yìí tí wọ́n forí jánú yìí, kó jẹ́ pé náà ni wọ́n ti mú ọmọ yè tí ọmọ jẹ́ bí Aláàfin tuntun tìlú Ọ̀yọ́. Ohun tó tún wá ń ṣẹlẹ̀ báyìí, gẹ́gẹ́ bí àwọn èèyàn bí wọ́n ṣe ń bi wá léèrè tí wọ́n ń pè wá wípé kí ló ń fa ìdíwọ́, kí ló ń dá ìgbésẹ̀ míì tó yẹ kí àwọn Ọ̀yọ́mèsì tó yẹ kí wọ́n gbé, kí ló ń dá ìgbésẹ̀ yẹn dúró, wípé ó yẹ kí wọ́n ti ṣe ètò bí wọ́n ó ṣe bi Ifá léèrè láti mọ ẹni tí yóò jẹ́ Aláàfin tuntun tìlú Ọ̀yọ́. Wọ́n bi wọ́n léèrè pé kí ló ń fà á, kí ló ń fa ìdíwọ́, kí ló ń fa delay. Ṣé ọ̀kan nínú àwọn Ọ̀yọ́mèsì tí ọ̀kan nínú àwọn àfọbàjẹ́ Ọ̀yọ́mèsì tìlú Ọ̀yọ́ tí ó gbéṣẹ̀ tó papòdà, ìyẹn olóyè Alápinni, ṣé n ló fa ìdíwọ́ ni, àbí bí àwọn kan nínú àwọn ìgbìmọ̀ àfọbàjẹ́ tìlú Ọ̀yọ́ yìí, ìyẹn àwọn Ọ̀yọ́mèsì, àwọn kan nínú àwọn olóyè yìí, bí wọ́n ṣe láwọn ò lọ́wọ́ sí bí orúkọ 10 bó ṣe jáde gẹ́gẹ́ bí àwọn 10 tó perégedé, ṣé ló fa ìdíwọ́ ni, àbí bí àwọn ìdílé mẹ́sàn-án yìí bí wọ́n ṣe ń forí jáná wípé àwọn náà lẹ́tọ̀ọ́ láti jẹ Aláàfin tìlú Ọ̀yọ́, àbí kí gan ni ó ń dá dúró? Eléyìí náà ni àwọn ìbéèrè tí àwọn tí wọ́n ń wo ìkànnì yìí, àwọn olólùfẹ́ wa tí wọ́n ń bi wá léèrè yìí pé ká fún wọn ní update. Ṣùgbọ́n bí a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn ìgbìmọ̀ afọbajẹ tìlú Ọ̀yọ́, àwọn Ọ̀yọ́mèsì, wọn ò tí ì fi léde ìgbésẹ̀ tuntun míì yàtọ̀ sí eléyìí tí wọ́n ti kéde ní nǹkan bíi ọlọ́sẹ̀ 3 sẹ́yìn, nígbà tí wọ́n parí ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún àwọn candidate, àwọn ọmọye 95, ìyẹn 85, tí wọ́n fi síta, tí wọ́n sì fi orúkọ àwọn 10 síta gẹ́gẹ́ bí àwọn tí wọ́n perégedé nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe ọ̀hún. A fi ń dá yín lójú, ẹ̀yin tí ẹ̀ ń wò wá tí ẹ sì ń gbọ́ wá yí pé a ní tẹ̀tì láti máa fi tó yín létí, láti máa mú wá sórí ìkànnì yìí bí ìgbésẹ̀ tuntun àti ètò bí ó bá ṣe ń lọ láti yan Aláàfin tuntun tìlú Ọ̀yọ́ àti àwọn ọ̀rọ̀ míì àti ìṣẹ̀lẹ̀ míì tí ó bá ń ṣẹlẹ̀ tó bá súyọ lórí yíyan Aláàfin tìlú Ọ̀yọ́ tuntun tí à ń sọ nípa rẹ̀ yìí. Ẹ̀yin sáà máa follow wa lórí ìkànnì yìí, Otasansan TV. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ti subscribe tẹ́lẹ̀, ẹ bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ tẹ subscribe. Bákan náà kẹ́ tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè ní àǹfààní láti máa rí wa wò, láti máa gbọ́ wa lóòrèkóòrè tí a bá ti mú ọ̀rọ̀ tuntun, ìròyìn tuntun, ìṣẹ̀lẹ̀ tuntun wá fún yín lórí ìkànnì yìí, pàápàá jùlọ lórí yíyan Aláàfin tuntun tìlú Ọ̀yọ́. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.